Tó ẹ kú bójú ọjọ́ tí rí káàkiri tìbútòrò orílẹ̀-èdè yìí, àsìkò rògbòdìyàn ìlú. Ọlọ́run ọba tó láyé tó lọ́run tó nìkápá ọlá alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣe ohun gbogbo, ọba jípọjọ́ kúdà, ọba jípọjọ́ kúdà, yóò mọ̀ ṣàtìlẹ́yìn fún gbogbo wa lórí àdáwọ́lé wa gbogbo. Tó ẹ rí i pé lánàá ọ̀rọ̀ wáyé lórí ọ̀rọ̀ bí ìlú ti rí káàkiri. Inú mi dùn pé ẹ̀kọ́ padà fojú mú wọn hàn ibi tí à ń bá orílẹ̀-èdè yìí lọ. Ẹ̀kọ́ padà fojú mú wọn hàn. Gbogbo wa ti rí ìjọba pé àwọn ni ọ̀tá lọ síwájú orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ àwọn olóṣèlú, àwọn lọ̀tá lọ síwájú orílẹ̀-èdè yìí. Ní òde àná, tẹ́ bá wo bí ìlú ṣe rí pẹ̀lú gbogbo ìròyìn tá à ń gbọ́ káàkiri, pẹ̀lú tó ṣẹlẹ̀ lérùkú, kò sí nǹkan kan tó múnú ẹni dùn, kò sí nǹkan kan tó mú orí ẹni yá, tó yáni lórí, téèyàn fi lè sọ pé ah, ọpẹ́ ni fọ́lọ́run ọba pé ah, ìlú yìí ti ń gba ìtúsílẹ̀ díẹ̀díẹ̀. Tẹ́ bá wo bọ́jọ́jọ́ ti rí lánàá. Kí ló mú mi wá lọ́sàn-án yìí ni pé mo wòye kan ṣàkún, mo wá rí wípé ó dàbẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè yìí bíi àwa bíi 35% la rí la mọ̀ lọ́rùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, àti wọ́n bíi 48, 46 lọ, àti pọ̀ tó torí kíní yẹn ò tí ì já wa jẹ tó dáadáa bó ṣe yẹ kó já wa jẹ. Mo rí i pé tó bá já wa jẹ dáadáa, á mọ tó kàn tó yẹ ká mú ṣe. Mo rí woman kan lánàá tó ń pariwo pé ah, American embassy, ó yẹ ká move lọ́bẹ̀. Kò yẹ ká ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ fún wa pé ó yẹ ká move lọ́bẹ̀. Irú àná ló yẹ kí gbogbo owó ti wà ní American embassy, ká ti wà ní UK embassy, ká lubẹ̀ pa, ká máa sọ fún ìjọba pa á ṣe mọ́. The only language tó yẹ kí wọ́n jáde lẹ́nu wa ni àṣẹ mọ́, kì í ṣe bad government. Kíní kan kíní ń pè bad government? Ó mọ yín àmì lẹ́nu tí táwọn èèyàn bá ń jáde tó máa sọ pé bad government, end bad government, Bọ́lá Tinubu should resign. Resign pé kíni kíta wá ní wá take over. Kò yé ọ̀pọ̀lọpọ̀ ní kíní tá à ń sọ yìí ò yé. Tá bá ní kí Tinubu resign lénìí, ta ni ó wá take over? Òpònú èèyàn ní máa ronú bí àwọn ẹ̀jẹ̀ Tinubu should resign, the end bad government. Òpònú làwọn èèyàn ti bá ń propose irú nǹkan báyẹn, òpònú ni wọ́n. A ní nǹkan ò rọrùn láti 1960. Ẹ̀wọ̀n èmi ò rí Bọ́lá Tinubu bí ẹni tó cause problem yìí, ṣùgbọ́n mò ń rí bí ẹni tó jẹ́ pé kò lè dá problem yẹn solve. Òdodo ọ̀rọ̀ tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ nìyẹn, kò lè rí solve láyé, nítorí pé àwọn aṣíwájú rẹ̀ náà ò rí ṣe ló gbóhùn débẹ̀. Èyí jẹ́ yóò jẹ́ là ń ṣe gbogbo àjọ ń ṣe bọ̀ láti ìjọ yìí. Ṣùgbọ́n kí ni solution? Solution ní kóníkálukú ó kẹ́kọ̀ọ́ ìdání. Ẹ jẹ́ kóníkálukú mọ bá tiẹ̀ lọ. Ibi tí mo ń bọ̀rọ̀ lọ, ẹ rí i pé mi ò wá bí mo ṣe máa ń wá sórí ètò, ṣùgbọ́n kí ni yẹn ń gbé mi nínú látàná, mi ò mọ kí ni máwọn èèyàn máa fi nǹkan ṣawẹ́wàá. À ń mọ̀rọ̀ náà, à ń mú jẹ̀bútẹ́, à ń fọwọ́ jẹ̀bútẹ́, à ń fọwọ́ mu, à ń fi ọwọ́ rẹ̀ hẹ́hẹ́, à fi mú wàhálà tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ kóníkálukú kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ìdání, kóníkálukú máa bá tiẹ̀ lọ. Sáà jọra wa ní ṣé gbogbo nǹkan ṣe ní ṣé nǹkan jọra wọn? Ṣé òpònú ní gbogbo yín ni? Head bad governance tábà wá hẹ́ǹdẹ̀ ta àwọn ìwọ ní ọ̀bọ̀ ọbẹ̀ sáwọn Àtìkù àbóbí, èwo ní ò lẹ́bọ lẹ́rù ní gbogbo wọn? Àbí Kashim Shettima olórí Boko Haram ni ó di gbẹ lẹ́nu pé kí Tinubu kó bẹ́ẹ̀ kó wọ́n take over? Àbí ẹ ṣe lo làákàyè yín ná? Nǹkan tí ń dùn èmi pẹ̀lú ọ̀rọ̀ àwọn, ẹ má máa listen sáwọn wèrè tí máa ń propose head bad governance, Tinubu should resign. Ẹ má máa listen sí wọn mọ́. They are talking out of sense, talking out of senses. Interneed solution to the problem is let my people go. Simple.
Let my people go. Ẹ jẹ́ kí ìran Yorùbá ọmọ bá tiwọn lọ. Ẹ jẹ́ kí ìran Yorùbá ọmọ bá tiwọn lọ. Eléyìí tá a ṣe tó gẹ́, kí làbọ̀ láti 1960? Yẹ wo bí inú ètò tí mo ṣe lọ́wọ́ ẹ̀ kò tó síná. Inú ooru mo ti ń ṣe tẹ́ni tí ẹ bá rí pé mo ń yí kámẹ́rà kiri ni ó ní òjé ńlẹ̀ gbogbo bí mo ṣe máa ń múra kó ooru má lọ yín lu ẹ̀ lọ́rùn. Kò síná. Tápátá jẹnẹrétọ̀ ń ṣe àní gbọ̀n ara wa mọ́. Gbogbo ẹ̀ máa ṣe gbogbogbogbogbò. Ìgbésí ayé wo la live láti 1960? Àárín náà tán. Ẹnìkan wọn máa sọ pé head back governance. Governance wo? Government wo? Eléyìí tá a ṣe 1960, kí lèrè? Eléyìí tó wà bẹ́ẹ̀ 1999, kí lábọ̀? Ìjọba tó kó bẹ́ẹ̀ kí Tinubu tó débẹ̀, kí lábọ̀? Ìjọba kan wà bẹ́ẹ̀ kí Buhari tó dé, kí lábọ̀? Ìjọba kan wà bẹ́ẹ̀ kí ẹni tó lọ kí Buhari tó dé, kí lábọ̀? Ẹ̀sùn àbọ̀ bẹ̀, ẹ̀sùn àbọ̀. Akẹ́mọ̀ tara wa lórílẹ̀‐èdè. Bí Tinubu kó bẹ́ẹ̀ lọ́la bá fẹ́ lómi síbẹ̀, bí a ṣe máa rí rèé. Foundation ló wọ́. Foundation yẹn náà dẹ̀ ni pé ilé irọ́ nílé Nàìjíríà ní irọ́ náà fi so wá papọ̀. Irọ́, irọ́ funfun báláwo. Òfin àṣẹmọlù, kẹ́nìkan ó jírú kẹ́ran lẹ́wọ̀n ọdún 10, kẹ́ni tó jí bílíọ̀nù mọ̀ yan fanda láàrin ìgboro. Ṣé irú òfin náà ni ẹni tó bá wà bẹ́ẹ̀? Kò sẹ́ni náà tó lè dá ṣe. Tí Yorùbá tí mo máa sọ ọba yé yín, kò sẹ́ni náà tó lè ṣe nǹkan kan tó bá ṣe as far as tó bá jẹ́ Nàìjíríà. Téèyàn bá ṣe ẹ̀pàjá fún mi jẹ pẹ̀lú òfin 1999 constitution ten bá kiri, kò sẹ́ni náà tí ó ṣe. Kò sẹ́ni náà, wọn ò ní jẹ́ ṣe, nítorí pé àwọn wèrè ló ní highest votes ní house. Àwọn Fúlàní àti Haúsá yìí lónìí. Bóòlù ẹ̀sìn wa fẹ́ rí ṣe, ó dẹ̀ fẹ́ fún àwọn, kò fẹ́ fún àwọn yòókù. Bá a jàtà láàfẹ́ àlérí wọn wíìnì. Ètò ìṣe Tinubu tí òjò mọ tó fẹ́ ṣe nìyẹn. Ìṣòro tí Tinubu ní tiẹ̀ ni pé kò lódodo lẹ́nu. Níṣẹ́ kò jẹ́ àmọ̀ pé pírọ́blẹ́mù ti wà o. Kólúkálùkù sì máa sá lọ, kò fẹ́ sọ. Ó sáfẹ́ máa rún lọ, rún lọ, rún lọ, kó wọ́n fi jèrè tiẹ̀. Ibi tó ń wo tèmi ò ti gba tiẹ̀ nìyẹn. Àìlódodo, kéèyàn máa purọ́ fún yàn lójoojúmọ́, kọ́ ọ mọ̀ pé nǹkan ò lè dáa, kọ́ sì máa sọ pé yóò dáa. Ètí mi ò fi gba ti Tinubu nìyẹn. Òpòrọ́ èèyàn, ẹlẹ́tàn, afàkókò ẹni ṣòfò, irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni wọ́n. Torí ẹ̀ lẹ́yìn yìí mi gba tiẹ̀. Ṣùgbọ́n tá a bá wá ń sọ̀rọ̀ fún yín pé bọ́rọ̀ ti rí, kì í ṣe end bad government ní solution Nàìjíríà o. Ẹ lọ gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa lénìí. Kì í ṣe end bad government ní problem tí Nàìjíríà ní o. Kì í ṣe Tinubu must resign ní problem Nàìjíríà o. Problem Nàìjíríà òun ni ká pín Nàìjíríà. Ẹ fàdá pín, tádà ò bá ṣe pín, ẹ jẹ́ àfọ̀bẹ bù ú. Kò sí tá a fi bù ú tí ò lọ. Eléyìí tó bá ti rí dé ọwọ́ wa ní gbogbo gbogbo òkúpa báyìí ló ń sun mi wùrùwùrùwùrù. Àtàárọ̀ ní o ti jẹ́ kí n ṣe program tó fẹ́ ṣe yìí torí ooru. End bad government kọ́ ni problem wa. Nígbà tí a ní Jonathan ọ̀dájọ́ sí ti gbogbo àdùn tá a dìde, tá a fọ́nká gbòòrò, tí Jonathan lọ tán, tí Buhari débẹ̀, sọ lójú Buhari tẹ̀ lóòótọ́ tètè sọ̀rọ̀, ó ní kò sówó mọ́ ní treasury, ó pariwo síta. Tẹ́ ẹ bá gbọ́ lánàá, wọ́n ń sọ kíní kan fún wa pé Yẹmí Cardoso ní owó ti wà ní reserve báyìí. Ta ni ọ̀bọ wọn ń tàn? Ta lọ̀bọ ń tàn? Owó wà reserve fáwọn wo? Fáwọn family yín àbí fún Nigerians? Ṣé fún Nigerians àbí family yín? Ẹ̀yin ó gun mọ́tò wa lórí tax wa lọ́fẹ̀ẹ́, ẹ lo epo wa lọ́fẹ̀ẹ́ fọ́dún 4, ẹ lo ilé wa ọ̀fẹ́ fọ́dún 4, ẹ lo iná wa ọ̀fẹ́ fọ́dún 4. Ẹ wàá máa sọ fáwọn aráàlú tẹ́bi ń pa pé káwọn máa ní sùúrù pé yóò dáa. Níjọ́ wo? Ẹ wá sọ fún wa pé yóò dáa. Àwọn ọmọ yín wá ń dìde, ẹ máa lọ sí pósítà fún wa pé òun yóò jẹ chairman local government kan lọ́la, òun yóò ṣe governor state kan lọ́la. Àwọn ọmọ yín ń dìde, à ń rí. Ẹ wá sọ fáwọn àbíkáwá ní sùúrù pé Nàìjíríà pé wọ́n ti bàálù ìjẹ́ ni èyí fẹ́ túnṣe. Ìtúnṣe wo? Ìlú tí ò dá ẹ ṣe ń filẹ̀ fáwọn ata nílùú kẹjẹ jọmọ́ túnṣe. Ẹ wá mọ́ ọmọ yín wá, ẹ wá sọ fáwọn pé yóò dáa. Àwọn lọ́bọ tẹ́ǹtọ́ tẹ́ǹtàn. Ẹ mọ̀ ní Nigeria reserve ti wọ $46 billion. Àwọn lẹ́ ń tàn? Ebi sì pa gbogbo aráàlú. Àwọn tó lówó ebi ń pa wọ́n. Ta lẹ́ ń tàn? Ta lẹ́ rò pé ń tàn?
Ẹ̀ ń tan ìgbésí ayé yín, ọjọ́ ọ̀la yín lẹ̀ ń tàn, kì í ṣàwa. Àti gbọ́nmọ́ yín lọ́wọ́ lélẹ̀ tá à ń bá lọ yìí. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí, àti gbọ́nmọ́ yín lọ́wọ́. Wàláì, ẹ ti bó eléyìí tí ẹ ti ṣe, eléyìí ó ti bọ́ mọ́ yín lọ́wọ́, òkété ti bórù mọ́ yín lọ́wọ́ lélẹ̀ tẹ̀ ń bá lọ yìí. Ẹ rí ní tó gbẹ̀yìn gbogbo ìrìn àjò yìí. Ẹ wá máa ní káwọn onísùúrù, àwọn ọmọ yín wá ń ṣe chairman local government. À ń wo Mudasiru Ọbaṣá, ọmọ rẹ ní chairman local government Akẹ́gẹ́ lẹ́nu. Ẹ wá ní káwọn onísùúrù ẹ ní Nàìjíríà pé nǹkan ti bàjẹ́ ni wọ́n fẹ́ tún ṣe. Ta lẹni náà tí ó tún ṣe? Ìwọ bàbá wà ń bẹ ọ̀rẹ́ ṣe, ọwọ́ lọ́mọ rẹ ní ó tún ṣe, káwọn onísùúrù pé yóò da. Ta ni dìndìnrìn ta lọ bọ yín tàn? Bàbá Sàràkí ṣèjọba ìlú yìí, àwọn ọmọ rẹ̀ náà tó wọ́n ń gùn lẹ́yọ kọ̀ọ̀kan bó ṣe wù wọ́n. Ẹ wá ní káwọn máa ní sùúrù pé yóò da. Ọbásanjọ́ tó lọ ń ṣe pósítà fún ọmọ rẹ̀, yóò ṣe gọ́vnà l'Ógùn State. Ẹ wá sọ fáwọn káwọn ní sùúrù pé ìlú ó da. Níjọ́ wo? Níjọ́ wo? Ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Ojú yóò rí pọ̀npọ̀n náà yàn lélẹ̀ tá à ń bá lọ yìí. Àfi kẹ́ ẹ tú everybody ilẹ̀ kó kàkó mọ́ bá tiẹ̀ lọ. Tákò bá ti ṣe san ẹja ká lérí bó ti rí nu. Ẹ jẹ́ kó kàkó mọ́ bá tiẹ̀ lọ níbi tá a bá dé yìí. Àṣẹ mọ́, Yorùbá ò ṣe mọ́. Ilé tẹ́ fi rọ́ tàn wá jẹ, tẹ́ fi rọ́ kó wá jọ, ó ti tó. Ẹni kó mọ́ bá tiẹ̀ lọ, àṣẹ mọ́. Àwọn ọmọ tí wọ́n ń gbádùn, à ń rán àwọn ọmọ yín káàkiri náà, ẹ̀ ń rìsáàfù post fún wọn. Báwọn ọmọ yín lọ sùkúl pẹ̀lú ọmọ tálíkà, ọmọ yín ní ọkọ̀ọ̀kọ̀ oríṣẹ́. Àwọn náà wọ́n gba láti jọ gbogbo Chevron, gbogbo èmi ní Mobil kankan, àwọn iṣẹ́ gidi. Àwọn ọmọ yín ló gba gbogbo ẹ̀tàn, gbogbo banking industry, àwọn náà gbàbẹ̀. Kò sọmọ tálíkà tí ń rí bẹ́ẹ̀ gùn mọ́. Tọmọ tálíkà bá wá bẹ̀rẹ̀ sí í ṣe yahoo, ẹ̀ máa lé kiri, ẹ̀ máa rìn lẹ́wọ̀n. Àwọn ọmọ tí ń sì jíjọba lówó, kò sí tí ń ṣe wọ́n. Bàbá ń bọ́ lẹ́m̀bẹ́, ọmọ tó ń gòkè ilẹ̀ fi ń ṣe. Tọkọ ò bá jẹ́ president, ìyàwó ṣe senator. Bẹ́ẹ̀ ṣe ń rìn inú láàrin ara yín. Ẹ̀ wá sọ fún aráàlú pé ìlú yìí wọ́n bà nǹkan jẹ́ ni. Ẹ fẹ́ ẹ̀ ń plan economy. Ta ní ta lọ bó ta lẹ̀ ń tàn, ta lẹ́ni tẹ̀ ń tàn gan? Ẹ mọ̀ pé ẹ ti ń tanra yín, tọ́ra wa ti mọ̀ pé ń tàn wá ni. So tẹ́ bá ti wá mọ̀ pé ń tàn wá, àjẹpẹ́ yìí náà ti ń tanra yín nìyẹn. Tẹ́ bá continue pẹ̀lú system tẹ́ ń lò yẹn, àjẹpẹ́ ń tanra yín. Ẹ tètè wá nǹkan ṣe lórí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Insecurity every corner, insecurity every corner. Kò síbi tẹ́ wọ̀, kò síbi tẹ́ rìn tá àlàáfíà wà. Ẹ̀yin ìjọba iná lẹ lọ negotiate pẹ̀lú bandits. Ẹ̀yin náà ni, ẹ̀yin ni. Ẹrù páàrí yín ni àwọn ọmọ yín ní gòkè. Àwọn dèdèrè òpònú kan nu wa ló jẹ́ sọ pé 35% ní mind wọn jí nínú gbogbo àwa tá a wà lórílẹ̀‐èdè yìí tó mọ̀ pé inú ìṣòro la wà. Àwọn 70, àwọn 65% yòókù ò dá mọ̀. Now àti wá sún síbi 48%, 52 làwọn tí ò mọ̀ pé ìṣòro wà. Bọ̀ mò ń retí ìjọ tí ó wọ 90. Ìjọ tó bá wọ 90 ní wàhálà dé lórílẹ̀‐èdè yìí. Gbogbo tẹ́ ẹ̀rù pé ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, because àsọtẹ́lẹ̀ ńlá kan ń bẹ táwọn à ń rí pé yóò ṣẹlẹ̀. Wàhálà, àsọtẹ́lẹ̀ kan ń bẹ táyé tí gbogbo ayé ti rí. Wọ́n ti rí over 30 years ago náà ti ń rí pé ogun ó bẹ̀lẹ̀ lórílẹ̀‐èdè yìí, tí ó sì la nǹkan lọ, tí ó ba nǹkan jẹ́. Ogun yẹn lẹ́ ń fà lẹ́sẹ̀ lẹ́tẹ̀ẹ̀mọ̀ yìí. Ẹ máa purọ́ tàn wá jẹ lójoojúmọ́. Ẹ máa bọ́ takẹ́, máa parọ́ pé foreign reserve wa ó ti wọ 46 billion. Ẹ máa tàn wá, àwa ò ní tara wa. Foreign reserve 46 billion, ọmọ ìlú sì ń tàràkà, ebi ń pa àpakú, insecurity every corner. Àròwó solve problem ẹ̀, a lọ ń bẹ àwọn foreign country kiri ní kí wọ́n bá kán wá ràn wá lọ́wọ́. Ẹ̀sìn la lówó lọ́wọ́, owó wo la wá ní táyì pariwo? Owó wo lẹ̀ ń reserve fún ìlú tẹ̀bí ń pa tó sọ wọ́n sínú ogun àti wàhálà àti payín kéke? Ṣé ẹ mọ̀ pé àìríjẹ àìrímu ló sọ àwọn èèyàn dé Boko Haram ni? Mo fún yín ní analysis lóríṣiríṣi. Báwo lẹ́sẹ̀ rí èèyàn tí ń ta àgbọn nílẹ̀ Haúsá? Èèrì Haúsá nífun lẹ́kọ̀ọ́ yìí, ẹ lọ wá dáadáa, èèrì èèyàn kan kó obì ilé márùn-ún sórí tirè, yóò fi sìgá pálí méjì sí, yóò sì fi ń tọ́yàwó àtọmọ. Ó sì tìyàn níyàn Kánò wá. Ṣẹ́nu ẹni bẹ́ẹ̀ tẹ́ bá fún 10,000 pé kó lọ pààyàn sí, kò ní pa tó gbogbo nǹkan tí ń tàgé ò tó 3,000. À ń fún yín analysis yìí lójoojúmọ́.
Ẹ̀dẹ̀ ń rí, ẹ̀dẹ̀ ń gbọ́ wèrè yín tí ìbáṣepọ̀ ọpọlọ yín ó ti bàjẹ́, ẹ ń fetí gbọ́, ẹ wá wá solution sí. Irú àwọn èèyàn yẹn kẹ́ máa pè wọ́n pé bóun lọ sí survive pẹ̀lú pápá. Kí ló ń pè kíní ní èdè Yorùbá náà? Àgbọn mọ́là ó pa àgbọn sórí tírè, àgbọn ẹyọ kan yóò sì kiri látàárọ̀ dalẹ́, ibẹ̀ sì ló ti bọ́ ọmọ àtìyàwó. Ẹ wá expect kan fúrú ẹni bẹ́ẹ̀ 10,000 pé kó lọ pa yàn, kó lọ pa ẹgbẹ̀rún èèyàn pẹ̀lú bọ́ǹbù, kò ní lọ pa. So possible ni? Ẹni tí gbogbo nǹkan ti ń kiri ojú 15 lọ, so possible? Ibi tíjọba ti fail ìlú yìí nìyẹn. Ẹ fail, ẹ fail woefully. Kò sí aspect tẹ́tí perform, kò sí, torí pé ẹ rí ti ìlú yìí rò. Báwo ṣe ní èèyàn ṣe ní feel concern? Ẹ ń lọ láàrin ìgboro, ẹ ń rẹ́nìyàn tí ń kiri ordinary sìgá pálí méjì àti obì ilé márùn-ún, ìṣe ń pariwo lọ́nà òrùn. Kò yẹ kẹ́ fura sí pé irú ẹni yìí, ṣé gbogbo tí ń ta ìgàn tó ₦3,000, pé tí ò bá wá rí kíní ìtàdálẹ́, kíní yóò jẹ́ èrò rẹ̀? Bóun lè ro burúkú sí ní sọ̀kalẹ̀ sórí ẹni bẹ́ẹ̀ kó di wàhálà sáwọn ará àdúgbò rẹ̀ lọ́rùn. Bẹ́ẹ̀ ni àìmọye irú wọn báyẹn láàrin ìgboro tó lọ. Nígbà tí èèyàn máa mú àgbọn ẹyọ kan tó pa sórí igbá, tí wọ́n á fomi wọn báyìí, tí fomi wọn látàárọ̀ tí lè fi sú, tí expect ẹni tí ó wọ ara ní ₦5, ₦10, tí ó tùjọ, tí ó lọ fún ìyàwó àtọmọ ló jẹ ńlé, tẹ̀ wọ́n á expect pé kò ní di criminal. Kò possible. Ibi tó rí ìjọba ìlú ti bàjẹ́ nìyẹn, táyé wọn ti burú. Ẹ̀yin lẹ gbẹjọrú sàwọn aráàlú. Àdé sọ fún yín lójoojúmọ́, ẹ̀dẹ̀ kọ ẹ kiri sí ẹ wà wọn sọ fún wa pé yóò da tẹ dáfí máa pẹ́ parọ́ ni pé tó yẹ pé kò ní yóò dá tòótọ́, kò yẹ kẹ́ máa fa àwọn ọmọ yín sípò. Ọbaṣá wà gọ́ọ̀mẹ̀ntì, ọmọ ẹ̀dá wà gọ́ọ̀mẹ̀ntì, ẹ̀ wọ́n sọ fún wa pé yóò dá, pé káwọn máa forí tì. Àwọn wo ni ká máa forí tì? Àwọn wo ni ká máa forí tì? Ṣùgbọ́n kò sínú àwọn olórí burúkú yìí tó rẹ̀ láti bá wọn sọ dúdú ọ̀rọ̀. Ẹ máa pera yín lólóṣèlú, ẹ máa pé ìkàlù ni yín ni, ìkà ọ̀dájú abiyamọ ènìyàn. Èyí lẹ sọ ìlú di jákujàku, lẹ sọ di rádaràdà tó dà yìí. Ẹ̀yin lẹ sọ gbogbo ìlú, gbogbo aráàlú ìdọ̀tá ara wọn nípa ìwà àìbìkítà, àìkí, àìríta àwọn èèyàn rò. Gbogbo ìlú ó dilé ogun, gbogbo ayé dọ̀tá ara wọn. Bí ibo bá rí Yorùbá bí kò pa ni, bí Yorùbá bá rí Haúsá bí kò lù pọ́npọ́n lórí. Torí pé nítorí ìfẹ́ inú tí yín nìkan, ìfẹ́ tinú tí yín, káwọn ọmọ yóò máa yó, kíyàwó yóò máa gbádùn, kó máa yọṣọ tó da sára, kẹ́yìn ó máa fò kiri ayé, káwọn yòókù máa sunkún jẹun, ká máa sunkún sùn lálẹ́. Ẹ sì rò pé gbogbo èrò padà kò ní lẹ́yìn. Yóò lẹ́yìn, ọ̀rọ̀ yóò lẹ́yìn. Àṣírí mo gé fún yín yẹn. Bàbá Ahmed Tinubu, ibi tẹ́yìn ti ṣe mistake nu. A rò pé Yorùbá gidi ni yín tó gbọ́ Yorùbá lágbọ́ ìjìnlẹ̀ Yorùbá. Nígbà tẹ́ ń bọ̀, kì í ṣe gbogbo wàhálà tẹ́ ń ṣe. Mo ṣe ń pariwo yín gbà yẹn, ẹ má jẹ́ kébi ó pàlú yìí. Ibi tọ̀dọ̀ yín ó burú ju ti gbogbo ayé lọ, tó rán mọ̀ pé Yorùbá ní yẹn dẹ̀ nílàkàyè. Ìtẹ̀yà máa ṣe ni pé ẹ pè bíríkótó ìsàlẹ̀ lẹ́ẹ̀kẹ́ ti bẹ̀rẹ̀ ìrìn àjò yín, kì í ṣe bí tẹ́ ti lọ mú lókè lókè. Ní tó pa ìjọba yín nìyẹn tó fàyà. Ẹ bẹ̀rẹ̀ láti ibi tó yẹ kẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ dà àwọn èèyàn sáàárín ìlú, kí ni ìṣẹ̀lẹ̀ gangan, bóun nílùú ti rí? Ẹ̀yin tẹ́ pé olówó ni yín, ẹ mọ̀ bí ìlú ti rí. Ẹ wá àwọn tálíkà mọ́ra tí ó jẹ́ kẹ́ mọ̀ bí ìlú ti rí. Bẹ́ẹ̀ ọ̀wá aráyè kó gbogbo àwọn tó yẹ pé ayé wọn ti burú, àwọn olóṣèlú wèrè, ẹ kó wọn mọ́ra, wọ́n ń bu gbogbo ẹ̀, wọ́n ń pè sápò. Ẹlẹ́ṣẹ̀ ìjọba ṣèlú lẹ́ ń ṣe yẹn, abẹ́ bayé ara yín jẹ́, ẹ bọjọ́ ọ̀la yín jẹ́. Ìlú tẹ́ tí ìlú ìbá bàjẹ́, kò sínú yín tí ó lè wọ̀lú ìbá tó bá yá. Ẹ máa pìtàn ní fáwọn ọmọ yín pé ọmọ Nàìjíríà lèmi náà bọ̀ lé débẹ̀ mọ́, máa mú mi ń bẹ̀ tí ó padà gbẹ̀yìn ọ̀rọ̀ gbogbo yín nìyẹn. Mo ní jẹ́ kí fídíò kókó jù. Inú ooru la wà. Ṣé ìgbésí ayé rè? Ṣé ìgbésí ayé rè? Ordinary iná 1960 ẹ rí ṣe dèní dèní ta dó yìí. Ayé yìí ti bàjẹ́ o, ẹ̀yin ìjọba àtolóṣèlú. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ lórí ìkànnì ilé láti fún mákòtò ètò mi wá. Èmi tí tòótọ́ bàbá àṣà, mi ò ní parọ́ tàn yín lórí ìkànnì yìí.